Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo àwa tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ láti rí ọjọ́ òní, kí gbogbo yín tí ó wà nínú gbàgede, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti ní àgbàlagbà, mo kí gbogbo yín o. Mo kí gbogbo orí adé, mo kí gbogbo òjòyè tó wà ní ìkàlẹ̀, mo kí ẹ̀yin ìyálóde, mo kí gbogbo àwọn ọmọọba tó wà níbí, mo kí gbogbo àwọn sòkò. A kú ọdún ọmọdé òní o, a máa ju yín ṣe o, gbogbo àdáwọ́lé yín a máa yọrí sí rere lágbára Ọlọ́run Olódùmarè. Kí àwọn ọmọọba, ọmọọba Fọláṣadé Adéṣọlá, kí Princess Péjú, mo kí gbogbo yín, ẹ ṣé, ẹ kú àdúrótì o. Mo kí Sòókò láìkú náà, ẹ ṣé púpọ̀, ẹ kú àdúrótì. Mo kí Honorable Ipòọlá Omiṣore, ẹ wá jókòó sí mi lẹ́gbẹ̀ẹ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Tí mo kàn kán ní ẹ máa bọ̀ wá jókòó sí mi lẹ́gbẹ̀ẹ́. Honorable Ipòọlá Omiṣore, ah, mo kàn kán ní yín ni. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Honorable. Àwọn ìkànlú Ilẹ̀ Ifẹ̀ náà nìyẹn. Ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa o. Ó dà bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì yín o. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí gbogbo ayé ò ní lù fún yín jó. Àwọn náà wà nínú àwọn tó mú gbogbo tó ń ṣẹlẹ̀ l'Ékòó tó ń sọ di ìgbà ọ̀tun. Ọmọ bíbí ilẹ̀ Ifẹ̀ dẹ̀ ni wọ́n. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tó ń fún yín ní okun àti agbára á túbọ̀ máa bá mi lọ́ra ẹ̀mí yín o. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí. Àti ẹ̀fẹ́ kẹ́ lé Èkó yẹn mọ́, ẹ kó padà, ẹ dúró pa síbẹ̀. Kájọ máa ṣe ìlú. Tó ti ṣe é ṣe bẹ́ẹ̀ náà báyìí. Torí amọ̀bí tá à ń lọ o, àti ní gbé ẹ̀ sáfẹ́fẹ́ báyìí. Tó ti ṣe é ṣe. Ẹ bá ń pàtẹ́wọ́ fún ọ lẹ́ẹ̀kan sí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún oore ọ̀fẹ́ àti àánú tí mo rí gbà lọ́wọ́ gbogbo yín. Wọ́n ní wọ́n lé ọba, wọn ò bá, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo kí alága Ifẹ̀ Development Board, mo kí ti Ifẹ̀ Action Council náà, dókítà àti olórí Nasima, kí yín o. Ṣe púpọ̀, ẹ kú àdúrótì gbogbo ìgbà. Pàápàá jùlọ mo wá kí àwọn tí ó ṣe agbátẹrù ètò yìí látòrí Kẹ̀mádé, Sòókò Kẹ̀mádé, Moses Ọláfárẹ́, pàápàá jùlọ ọmọ kékeré yìí, Ọlámídé Olówà, mo fẹ́ kí ẹ bá mi gbàdúrà fún gbogbo yín, ẹ bá mi gbàdúrà fún gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà fún ọmọ, ó ń gbìyànjú, ó tiẹ̀ ń dìde kó fẹ́ ṣe nǹkan. A lè má gbọ́ra wa yé gbà mí o, ṣùgbọ́n kò ní gbà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà fún, ẹ bá mi pàtẹ́wọ́ fún, ẹ bá mi gbàdúrà fún.
Kí Erinlẹ̀ Ifẹ̀ kó bá mi pè é, ẹ bá mi gbà dáadáa o. Gbogbo yín náà, ọmọ yín náà àgbélé ayé ṣe kọ́ rere o. Ó tiẹ̀ gbìyànjú, ẹlòmíì ò tiẹ̀ ṣe kankan, ẹlòmíì kan jókòó pé kí làwọn lè fi fọwọ́ kún Ọọ̀ni lọ́wọ́. Bí mo ṣe ń sá kókó jọ̀jọ̀, èmi àti àjọ wọ ẹkẹ kó di ṣáṣáì kó máa bá Ọọ̀ni wọ ẹkẹ. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ̀kọ́. Oríire náà ni. Mo ní mi ò ní ṣe, ó ní màá ṣe. Ó ní mo ní mi ò ṣe, mo ní mi ò ṣe sẹ́. Tí bá fẹ́ ṣe, gbogbo ọmọ yẹn máa bẹ dá sí. Gbogbo ọ̀nà ló gbà. Ṣe mọ̀ pé ọ̀nà kọ̀rọ̀kọ̀rọ̀ ni ọkà tó máa ń gbà wọnú ọ̀ká? Ọ̀ká ò tẹ̀ kí ń jẹ ọkà. Nítorí ń jẹ ọkà, òun lọ̀ká máa ń jẹ. Ẹ́. Ṣé ọmọ kékeré ó pa mí láyò tó pátápátá ní ìlú ẹ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan sí. Irú àwọn ọ̀dọ́ Ifẹ̀ tí mo fẹ́, tí ó mo fẹ́ kó yí mi ká nìyẹn. Pé wọ́n tiẹ̀ gbìyànjú. Ìyànjú ẹ̀ ni mo ṣe ní pé kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ wípé ó ṣe olú ọmọ dáadáa. Torí pé láti fi dá mi, mo ní mi ò ṣe intervention lè mi tó tọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó lè nídìí èmi àti igbákejì ààrẹ orílẹ̀-èdè àtijọ́ ń ṣe ètò kan ní ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó. Mo dẹ̀ ti wà ní orí ètò yẹn, ó ti lé lóṣù 8. Ó wá bọ́ sí ọjọ́ òní. Wọ́n wá ṣiṣẹ́ pẹ̀lú traditional secretary bí wọ́n ṣe wọ́n ṣàṣìkò mi mọ́lẹ̀ lọ́rọ̀ kan nìyẹn o. Igbákejì ààrẹ orílẹ̀-èdè ó ti wà ń bẹ̀ báyìí. Wọ́n ti pè pè bí ìṣe mọ̀kọ́ tí mo máa sọ. Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n ṣe ètò yẹn lọ, ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó tiẹ̀ gbìyànjú tó ṣe ọ̀nà kọ́rọ̀ kọ̀rọ̀ kọ́rọ̀ kọ̀rọ̀ kọ́rọ̀ kọ̀rọ̀ tó fi pa mí láyò. Mo wọ́n bẹ́ẹ̀ wò àbí kí n jí jáde láàfin kí n tiẹ̀ máa lọ ni. Ó tún ti dẹ̀kun dèmí, ó tún ti dẹ̀kun dèmí pé mi ò lè kúrò láàfin, mi ò rí rẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ìgbìyànjú ẹ̀. Ẹni tó yẹ kó wá sọ̀rọ̀, èmi ni mo pè é. Ó dẹ̀ ní ìdí tí mo ṣe pè pé kó má ṣe yọ̀ǹda mọ́. Wípé torí pé a fi ètò yìí à. Ẹ̀yin náà mọ̀ pé Ọlọ́run kẹ́mi díẹ̀, mo lórí èrò. Ibi ò tiẹ̀ lè gbà èrò mi tí má máa dá sí. Kò lè gbà rárá. Orí ẹ̀ mo ṣe ní pé ní ọjọ́ míì àtúntúbọ̀ máa tún ṣe. Torí ẹni náà èèyàn ńlá ni ní orílẹ̀-èdè Nàìjíríà, ó dẹ̀ kérò púpọ̀ bọ̀. Mo dẹ̀ mọ̀ pé ètò tó wà lẹ́ ò tí ì kájú ẹ̀ tó. Mo mọ̀ dáadáa. Torí gbogbo àwọn táwa ń bí, àwa ara wa láwa ń bí. Ẹ́ Ọlọ́run Olódùmarè á bá mi lọ́ra ẹ̀mí ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Hopes Alive Initiative náà. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn dáadáa. Ẹ pa dáadáa o. Ọmọọba Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun kò sí bí, ṣùgbọ́n gbogbo ẹ̀yin Hopes Alive Initiative, ẹ dìde. Mo kí yín, ẹ ṣé gan ni o. Ẹ dìde bọ́lẹ́wà, ẹ gbọ́ Yorùbá. Ó yẹ ẹ dìde, ẹ dìde. Ah, mo rò pé pọ̀jù bẹ́ẹ̀ yẹn lọ ni. Dókítà yín tó sọ̀rọ̀ yẹn gbọ́. Ẹ ti sá lọ. Ọ̀ ẹ bá pàtẹ́wọ́ fún wọn. Ẹ ṣé, ẹ kú àtọwọ́ sí o, ẹ ṣé gbogbo ìgbà o. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì yín o. Ẹ olórí yín lágbára Ọlọ́run kò ní ṣe yín darí o. Ẹ gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere o. Mo kí yín púpọ̀ púpọ̀ lórúkọ aṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ ọmọ rẹ̀ á, ọmọ rẹ̀ á náà ni. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ kí làwọn méjèèjì gẹ́gẹ́ bí fìlà Awólọ́wọ̀. Ẹ ọmọ wa bámbà, ó yẹ bá ń gbọ́ pé bámbà. Ẹ àlàyé ẹ ní bámbà. Ọmọ rẹ̀ á bámbà. Ẹ bá mi pàtẹ́wọ́ fún bámbà mọ́. Ẹ ṣé, ẹ kú àdúró tí gbogbo gbà o. Mo dẹ̀ tún kí 500,000 tẹ tún fi tẹ fi ṣọ́ọ̀kì ẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Ẹ ṣé.
A máa rí yín bá o. Lágbára Ọlọ́run, ẹ̀yin la máa máa rí, àwa náà lè máa máa bá o. Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀. Mi ò lè ṣaláì má kí Moses Ọláfarí náà, oníjọ̀gbọ̀n. Ìjọ̀gbọ̀n ẹ̀gbọ́n o. Bí Ọlámídé ṣe ń gbawájú, lọ̀gá ẹ̀ náà gbẹ̀yìn. Nígbà tí wọ́n kọ́ wọlé síbí, mo ní ẹ máa wà àwọn ìṣe ìṣòro ọ̀rẹ́ wo. Ṣùgbọ́n mo tún wá ro ìdàkejì pé wọ́n tiẹ̀ gbìyànjú. Ẹlòmíì ò tiẹ̀ ní pé ò tiẹ̀ fẹ́ fọwọ́ kún mi rárá. Ẹ bá pàtẹ́wọ́ fún Moses Ọláfarí. Ọmọọṣẹ́ ẹ̀ nìyẹn. Wọ́n ní ẹyin ló dà púpọ̀, ó ti jáfọ̀ ọ̀gá ẹ̀ jẹ. Mi ò rírú ẹ̀ rí. Wọ́n máa ń pa mí láyò ṣeréṣeré ni. Ṣùgbọ́n mi nígbà fún ọmọ báyìí. Kí wọ́n bá lè jẹ́ kí n nísinmi. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Moses Ọláfarí. Òun ló lọ dèkù dèmí láàfin pé mi ò gbọdọ̀ lọ. Tí wọ́n ti mọ̀ pé mo ti fẹ́ kúrò láàfin ní aago 10. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Nǹkan tó fà á tí mo ṣe ní kán yí lọlẹ̀ ní pé nínú ẹbí wa, Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ ká pàdánù ara wa. Èèyàn kan tó jẹ́ ìkànlú àti ìkan nínú ẹbí wa, ó lọ síbi tí àgbà ń rè. Mo dẹ̀ ní láti pọ́n wọn lé. Ayọ̀ ní ti Ọ̀nìrìṣà. Mi ò kì í ṣe ọ̀fọ̀. Lágbára Ọlọ́run Olódùmarè, ọ̀fọ̀ ò ní ṣe gbogbo wa o. Ayọ̀ náà ni, wọ́n kí mi kú ayọ̀ lọ́wọ́. Gbogbo àwọn ẹbí mi tó wà lókè òkun ló wà káàkiri àgbáláyé ló wálé. Nítorí wípé àwa fẹ́ ṣe àṣekágbá ọmọọba tí ó jẹ́ onínúure nínú ẹbí wa, ọmọọba Àkànbí Ògúnwùsì, tí wọ́n ti lọ sí ibi tí àgbà ń rè. Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ ká fọjọ́ lọ́jọ́ lọ o. Ó dùn wá púpọ̀ púpọ̀, ṣùgbọ́n ó yé Ọlọ́run nítorí pé àgbà ò tí ì dé tí wọ́n fi jẹ́ Ọlọ́run pè. Torí ẹ̀ mo ṣe ní pé ká kúkú yí gbogbo èyí tí a fẹ́ ṣe yìí sílẹ̀. Ṣùgbọ́n màá rọ gbogbo wa, ẹ jọ̀ọ́, láti pọ́n olóògbé lé. Ẹ jẹ́ ká dìde fún ìṣẹ́jú kan láti fi pọ́n wọn lé. Ẹ ṣé. Kí Olúwa kí ó tẹ́ ọmọọba Àkànbí Ògúnwùsì àti gbogbo àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀, kí Ọlọ́run Olódùmarè kó jẹ́ kí ẹ̀yìn wọn dáa, kí Olúwa kí ó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ẹ ṣé, ẹ jókòó. Ẹ ṣé púpọ̀. Ìdí pàtàkì tí mo ṣe ní pé ká fi ọ̀wọ̀ fún ẹni tó ti lọ pé kí gbogbo yí ìdí afẹ́ṣe lè kí n yí lọ sílẹ̀. Láti jọ́ta tí ń ṣe, ọjọ́ òní ló máa jẹ́ tí ó jẹ́ onípéréte tí òyìnbó ń pè ní brief, ṣókí oní ọbẹ̀ oge tí a ṣe. Mo wá ní pé kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé púpọ̀. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì yín. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí i. Ìjẹ̀bú, mo rí ẹ o, Ìjẹ̀bú. Ah, mo rí ẹ pẹ̀lú fìlà ẹ o, kú àdúrótì gbogbo wa o, ṣé gan ni. Kú àdúrótì, mo ti rí ẹ, mo ti rí ẹ, mo ti rí ẹ. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró pẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ẹ ṣé gbogbo ìgbà. Ọlọ́run Olódùmarè á máa bá mi fìfẹ́ hàn sí yín. Bí mo ṣe ń rí yín tínú mi ń dùn, lágbára Ọlọ́run Olódùmarè, inú wa ò ní bàjẹ́ o. Gbogbo ohun tí Ọlọ́run Olódùmarè pèsè fún wa, èyí tó mí àti èyí tí ò mí, àní fojú sunkún kankan wa o. Mo kí PA, àna wa náà ní nílé díẹ̀ sí, PA OAU, PA mo máa ń pè. Ọlọ́run á máa bá mi dúró tì yẹn ṣe púpọ̀ o. Mo kí gbogbo yín lápapọ̀, gbogbo yín ni mo rántí o. Ẹlẹ́wọ́, onílù, olórin, akọrin, gbogbo yín. Tẹ̀sí jẹ́ kí ó dùn gbà tó ń lọ nírọ̀wọ́ tó ń lọ nírọ̀wọ́ ọ̀sẹ̀. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì yín o. Gbogbo ẹ̀yin ọmọléèwé náà tó wà bí ẹ nawọ́ sókè.
Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àǹfààní HAI, lágbára Ọlọ́run á mọ̀ yín lórí o. Ẹ̀yin náà fi ṣe kọrin láyé yín o. Ẹ̀ bá ẹsẹ̀ ìwé yín, ẹ̀ bá jáde lágbára Ọlọ́run Olódùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀, ẹ ṣé púpọ̀. Bá ṣe jọ ṣe tọdún yìí, á jọ ṣe ẹ̀mí tọmọtọmọ o. Mo dúpẹ́ o, ó ti ṣe é ṣe lágbára Ọlọ́run Olódùmarè.
Ẹ jẹ́ ṣe kábíyèsí o. Ní kábíyèsí kọ́kọ́ ṣe so that káàkàn ṣe pápápá. The representative of His Excellency the Governor of Osun State. God bless you. Oh yeah, camera, please. Are you there? Dúró, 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 jọ. Camera, show, show, get everybody by. Are you through? Give me a signal.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.